Ní ó lọ́dílé ọ̀fọ̀ lóríta mẹ́rin jálá nígbà ogun fìrò. Àbíkẹ́rẹ́ àṣà ní tiwa. Ìbàdàn ni mi ò máa tó rọ́gùn. Ilé bàbá mi Adébọ̀bọ̀yè. Òkú ọgbọ́n, òkú ìmọ̀, òkú òye. Mo ní lágbára Ọlọ́run ọba. Kó o máa bọ̀ lọ́rùn rere nínú àṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Ire gbogbo lójú owó rí. Òjò ìsowó, wọ́n mú wọn nájà. Ọmọ ọba Túndé Ọdúnládé ọmọ nífẹ̀ẹ́ ọkùnrin ọmọ dádé owó rẹ̀ mọ ìpè ọ́ ní ẹrù jẹjẹ. Àbíkẹ́rẹ́ ọmọ Lúbọ̀d. Ó tún lè jọ mi ó ọdún yẹn. Thank you so much for listening.
Ẹ jẹ́ ká kọ́ wọn láṣà ilẹ̀ wa. Ẹ jẹ́ ká kọ́ wọn lóhun tí ń ṣe tiwa. Ẹ jẹ́ ká kọ́ wọn láṣà ilẹ̀ wa. Ẹ jẹ́ ká kọ́ wọn lóhun tí ń ṣe tiwa. Àṣà wa ṣe pàtàkì, èdè wa ṣe kókó. Ẹ jẹ́ ká kọ́ wọn láṣà ilẹ̀ wa. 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 Ẹ jẹ́ ká kọ́ wọn lédè ilẹ̀ wa. Àṣà wa ló dájú, èdè wa ṣe kókó. Ẹ jẹ́ ká kọ́ wọn lédè ilẹ̀ wa. Come on,
Thank
you very much. Thank you very much. Ashantiwa for you. Thank you. Beautiful. Thank you. Bless you. Bless you. Bless you, my darling. Thank you. Back to you, Atuda. Back to you, Atuda. Back to you. Take us home. Take us home. Ladies and gentlemen.